Ah ah, Olúwa wà pẹ̀lú mi. Ah, báwo ni ọkọ mi? Pẹ̀lẹ́, báwo ni dé ẹ? Pẹ̀lẹ́ díẹ̀. Mi mọ̀ pé inú garden gan ló wà.
Ẹ wo, mo kàn ní kí n gba
Mo jẹ́ kí n jókòó díẹ̀ tiẹ̀. Èmi náà ṣe ń ti ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn bọ̀ ni.
Báwo wà níbẹ̀?
Gbọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, everything is fine. Ọlọ́run ṣeun. Ẹ̀hẹ́n, mo fẹ́ bi ẹ́. Ń gbọ́, báwo ni that company tó apply sí last yẹn?
Ẹ wo, ìgbà tí mi rí mẹ́wọ̀n mi ti mo ti gbàgbé everything jàre.
Ah! Mo rógo ooo. Ó ṣe kí ni?
Mo ti gbàgbé, mo ti gbàgbé.
Emmanuel, Emmanuel, ẹ mélòó ni mo fẹ́ sọ fún ẹ?
Ẹ wo, ó ti súnyàn náà kí ẹnu máa check mi.
Now, máa gbọ́, òwe Yorùbá kan wà tí màá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. And I want, mo fẹ́ kí gbogbo àwọn olùtẹ́tí mi náà kàn máa gbọ́. Yorùbá bọ̀, wọ́n ní tá a bá ta, tá a tọ́, ó máa ń dẹran onídìí ni o. Ó mọ túmọ̀ ẹ̀. I'm going to tell you in English first. And what that means is, as an hunter, if you go into the forest for a game, if you shoot at an animal, are you listening to? If you shoot at an animal, you are supposed to follow up. You follow up on the animal that was shot at. You don't just shoot at animal and you think, "Oh, I have shot at it," and it goes like that.
So what you are trying to say to me, ma, is to keep on checking or follow up.
Ah, Emmanuel, ó yẹ kó o máa ti yẹ̀ wò.
Be a follow up.
Báwo ló ṣe máa sọ yìí pé torí pé o kọ̀wé sílé iṣẹ́ kan, wọn ò tètè pè ẹ́, o wá sọ̀rọ̀ ìtìnú lórí ah, mi ì láìkẹ́ mi ì kọ́ ẹ bẹ́ẹ̀ yẹn o.
Lérò pé formal setting
Rárá, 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 Emmanuel, téèyàn bá ta, Yorùbá ní tá a bá ta, ẹ̀yin olùgbọ́ mi, Yorùbá ní tá a bá ta, tá a bá tọ̀ ọ́, ó máa ń dẹran onídìí ni o. Ẹran tí ọlọ́dẹ bá pa nínú igbó, tó bá ta, tí ò wá lọ pé, ah, ókè o, bóyá nǹkan tí mo ta ìtẹ̀ jẹ́ ń wo bó ṣe rí, jẹ́ ń wo bí tó kú sí, ìdín ló máa jẹ́ ẹ̀. Ah, Emmanuel, jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀, mò ń gbàdúrà o, ìdín ò ní jẹ nǹkan tó jẹ́ tiẹ̀ o. Jọ̀ọ́, ń torí Ọlọ́run, lọ gbé laptop ẹ bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí báyìí báyìí, kó lọ yẹ email ẹ wò. Ó kárí ọkọ mi, pẹ̀lẹ́, gbogbo ẹ máa dáa. Ẹ̀yin olólùfẹ́ mi náà látún ti kọ́lé ni o. Tá a bá ta, tá a bá tọ̀, ó máa ń dẹran onídìí ni o. Ẹ má gbàgbé láti máa follow èmi olùfẹ́ yín Tóyọ̀sí Abraham Kati lórí Instagram àti Àǹtí Tóyọ̀sí Akọ́mọlédè TV lórí YouTube. Mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run náà dẹ̀ nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ṣe fẹ́ mi, Ọlọ́run á máa fẹ́ yín. Thank you so very much. I love you. God bless you.